Dúró ná, ṣé lóòótọ́ ni wípé eré sinimá Agẹṣinkólé, ìyẹn King of Thieves, ṣé lóòótọ́ ni wípé owó tí wọ́n ti rí lórí fíìmù yìí ó ti lé ní ₦300 million? Àti pé ṣé lóòótọ́ ni pé láàrin ọ̀sẹ̀ 3 òní wọ́n rí more than ₦150 million lórí fíìmù yìí? Ta ló ṣe fíìmù yìí jáde? Ta ló gbé jáde? Ta ló direct fíìmù yìí? Ìlú wo ni wọ́n ti ya fíìmù yìí? Èdè wo ni wọ́n lò? Àwọn wo ló kópa nínú eré sinimá Agẹṣinkólé, ìyẹn King of Thieves? Àwọn nǹkan tí a fẹ́ ṣàlàyé nínú fídíò yìí rèé. Ẹni tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì Otasansan TV rèé, ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, Otasansan TV, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell kí ẹ lè ráǹfààní láti máa rí wa wò lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì yìí. Ẹ farabalẹ̀ o, ẹ já wọnú òkúndùn ọ̀rọ̀ lọ.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ dẹ̀ ń gbọ́ wa láti ìkànnì Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Tí ẹ bá ń tẹ̀lé wa lórí ìkànnì yìí, Otasansan TV, láìpẹ́ yìí òun la mú ọ̀rọ̀ nípa eré sinimá kan tí ó jáde lágboolé amúlùúdùn ní ìparí oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Orúkọ sinimá yẹn òun la pè ní Aníkúlápó, léyìí tí gbajúgbajà òṣèrékùnrin Kúnlé Afọláyan tí ó gbé jáde. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí a sọ̀rọ̀ lórí sinimá Aníkúlápó yẹn, tí àwọn èèyàn dẹ̀ wo fídíò yẹn, ó ní àwọn tó wò ó ni wọ́n tún ń pè wá, ni wọ́n ń bi wá léèrè wípé kí a sọ̀rọ̀ nípa eré sinimá míì, ìyẹn èyí tó jáde nínú oṣù kẹrin. Wọ́n pe orúkọ eré sinimá yẹn ní King of Thieves, ìyẹn Agẹṣinkólé. A wá wò wípé eré Agẹṣinkólé, ìyẹn King of Thieves yìí, ó ti pẹ́, kì í ṣe inú oṣù yìí, kì í sì ṣe oṣù tó lọ ó ní eré yìí ni ó ti jáde tó di wíwò. Ṣùgbọ́n àwọn èèyàn sáà sọ wípé ká sọ̀rọ̀ nípa rẹ̀ ní ìdí rèé tí a fẹ́ fi mú ọ̀rọ̀ wá lórí fídíò lórí eré sinimá tí a pè ní Agẹṣinkólé, ìyẹn King of Thieves. Gbajúgbajà òṣèré sinimá ọkùnrin, ìyẹn Fẹ́mi Adébáyọ̀, ó ló ṣe àgbéjáde eré sinimá tí a fẹ́ sọ nípa rẹ̀ yìí, tí ó pe àkọlé rẹ̀ ní King of Thieves, Agẹṣinkólé. Agẹṣinkólé òun ló pe orúkọ eré sinimá yìí. Tí a bá dẹ̀ ń sọ nípa eré sinimá lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Yorùbá, ẹni tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ó ní Fẹ́mi Adébáyọ̀. Bọ́kàn tiẹ̀ jẹ́ wípé Fẹ́mi Adébáyọ̀ ilé lọ́ba eré sinimá, eré orí ìtàgé ní ṣíṣe, torí pé bàbá tó bí Fẹ́mi Adébáyọ̀ gan àgbà òṣèré nínú eré sinimá lórílẹ̀‐èdè Nàìjíríà ní ilẹ̀ Yorùbá ni, ìyẹn bàbá Adébáyọ̀ Sàlámì táwọn èèyàn mọ̀ sí Ọ̀gá Bello, ó ní bàbá tó bí Fẹ́mi Adébáyọ̀. Oríṣiríṣi eré orí ìtàgé òun náà ni Fẹ́mi Adébáyọ̀ àti eré sinimá ló ti gbé jáde. Ṣùgbọ́n eléyìí tí a fẹ́ sọ yìí, èyí tó tún kà sí àrà nínú iṣẹ́ ọpọlọ ni, èyí tó jẹ́ pé ó kọjá bẹ́ẹ̀. Gbogbo àwọn tó ti wo eré sinimá yìí òun ni wọ́n kan sáárá tí wọ́n sì ń gbé òṣùbà ràbàǹdẹ̀ ràbàǹdẹ̀ fún Fẹ́mi Adébáyọ̀ látàrí ìtàn tí ọkọ̀ yìí tó pe àkọlé rẹ̀ ní King of Thieves, abẹ Agẹṣinkólé, olórí àwọn olè Ògúndábèdé. Ṣùgbọ́n kí a tó lọ jìnnà, jẹ́ ká sọ díẹ̀ nípa tíntín nípa ìtàn tí eré yìí tó dá lé lórí gan-an. Agẹṣinkólé òun ló dá lórí ìtàn ìlú kan tí wọ́n pe orúkọ ìlú yẹn ní Ajérọ̀mí. Gbogbo nǹkan ló ń lọ déédéé, ló sì ń lọ geere bó ṣe tọ́ àti bó ṣe yẹ ní ìlú Ajérọ̀mí yìí, kó tó di pé ọkùnrin jagunjagun adìámọ́ra, kó tó di pé ó bẹ̀rẹ̀ láti máa da omi àlàáfíà àti ìrọ̀rùn tó wà nílùú Ajérọ̀mí yìí kó tó bẹ̀rẹ̀ láti máa dàrú. Ó bẹ̀rẹ̀ láti máa domi àlàáfíà ìlú yìí rú, ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n ń gbé ní ìlú Ajérọ̀mí yìí wọn ò fi ojú re wo ọkùnrin tí a pè orúkọ rẹ̀ ní Agẹṣinkólé yìí. Ojú burúkú ni wọ́n fi ń wo Agẹṣinkólé torí pé òun gan ni olórí ikọ̀ tí ó ń da omi àlàáfíà àti agbègbè ìlú Ajérọ̀mí yìí tó ń dà láàmú. Kí wá ní ó gbẹ̀yìn ìgbésí ayé Agẹṣinkólé yìí? Kí ni ó gbẹ̀yìn àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ ń da ìlú yìí láàmú? Ìgbésẹ̀ wo ni àwọn aráàlú Ajérọ̀mí yìí, ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Àwọn tó ti wo eré sinimá King of Thieves yìí, ìyẹn Agẹṣinkólé yìí, òun ló lè ròyìn, òun ni wọ́n lè sọ ntọ́gbẹ̀yìn ọkùnrin Agẹṣinkólé yìí. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀yin náà ò tí ì wò ó, ẹ gbìyànjú kẹ́ lọ wo fíìmù tá à ń sọ nípa rẹ̀ yìí, ìyẹn eré sinimá tá à ń sọ nípa rẹ̀ yìí tí a pè ní King of Thieves, Agẹṣinkólé, olórí àwọn olè Ògúndábèdé. Àwọn wo ni wọ́n á kópa nínú eré sinimá yìí? Fẹ́mi Adébáyọ̀ ó gbìyànjú púpọ̀ torí pé ó rí i dájú wípé àwọn àgbààgbà òṣèré, àwọn tí wọ́n ti ní ìrírí lẹ́nu eré sinimá ní ṣíṣe, òun ló kójọ tí wọ́n ṣe eré sinimá tí à ń sọ nípa rẹ̀ yìí, King of Thieves. Ká tó lọ síbi àwọn tí wọ́n kópa nínú eré sinimá yìí, ẹni tí a ti mọ̀ bí ẹni mowó, òun náà ni ó darí eré sinimá tá à ń sọ yìí, òun ló direct ẹ̀, ìyẹn Tọ́pẹ́ Adébáyọ̀ àti Adébáyọ̀ Tìjání. Àwọn ni wọ́n direct fíìmù yìí, tó sì jẹ́ wípé àwọn èèyàn ni wọ́n ń kan sáárá sí wọn, tí wọ́n sì ń gbóríyìn fún iṣẹ́ ọpọlọ tí wọ́n gbé kalẹ̀ lórí eré sinimá tí à ń sọ nípa rẹ̀ yìí. Ní ti àwọn tí ó kópa nínú eré sinimá yìí, lára àwọn tí ó kópa òun náà láti rí Fẹ́mi Adébáyọ̀ fúnra rẹ̀ tó kópa Agẹṣinkólé, Ọdúnadé Adékọ́lá òun ló kópa ọba ìlú Ajérọ̀mí, Tóyìn Abraham, ìyẹn Tóyìn Aimakhu, òun ni ó kópa ọmọ ìyàwó Ajérọ̀mí, ìyẹn olórí Ajérọ̀mí nínú eré sinimá yìí. Bákan náà láti rí Ibrahim Chatta, òun náà kópa nínú eré sinimá yìí. Lateef Adédìméjì, Àyìnlá, òun náà kópa nínú eré sinimá yìí. Aisha Lawal, òun náà kópa ńbẹ̀. Gbajúgbajà, àwọn gbajúgbajà adẹ́rìn-pòṣónú aláwàdà, àwọn náà kópa nínú eré sinimá yìí, níbi tá a ti rí Broda Shaggi àti Mr Macaroni, àwọn náà kópa nínú eré sinimá yìí. Àwọn àgbààgbà òṣèré, àwọn náà gbẹ̀yìn nínú eré sinimá tí à ń sọ nípa rẹ̀ yìí, ìyẹn King of Thieves, olórí àwọn olè. Lára àwọn àgbààgbà òṣèré tí wọ́n kópa ńbẹ̀ láti rí bàbá Délé Odùlé àti bàbá Adébáyọ̀ Sàlámì tí a mọ̀ sí Ọ̀gá Bello. Àwọn èèyàn ń bi wá wípé ọjọ́ wo, oṣù wo, ọdún wo ni eré sinimá King of Thieves, ìyẹn Agẹṣinkólé yìí, ọdún wo ló jáde, oṣù wo ló jáde? Aláyọ̀ láti sọ fún yín pé ọjọ́ 4 oṣù kẹrin ọdún 2022 òun náà ni eré sinimá Agẹṣinkólé yìí, olórí àwọn olè, King of Thieves, òun ni ó jáde síta gbangba tó sì di wíwò fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáńlá ayé. Ìlú Èkó ní Lẹ́kì òun ni wọ́n ti ṣe àkójáde eré sinimá yìí. Oríṣiríṣi àwọn àgbààgbà òṣèré, àwọn tí wọ́n lẹ́nu ń bẹ̀, tí wọ́n sì mọ bí nǹkan ṣe ń lọ ní agbo eré sinimá amúlùúdùn, òun ni wọ́n kópa tí wọ́n péjú pésẹ̀ lásìkò tí wọ́n ń ṣe ìfilọ́lẹ̀ àkójáde eré sinimá Agẹṣinkólé yìí, King of Thieves. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ṣe gbọ́ àti bí a ṣe rí kà, lẹ́yìn ọ̀sẹ̀ 3 tí eré King of Thieves yìí, eré sinimá yìí tí ó ti jáde síta gbangba tó ti di àgbéléwò, a gbọ́ wípé owó tí wọ́n ti rí lórí sinimá yìí lẹ́yìn ọ̀sẹ̀ kẹta ó lé ní ₦170 million tí wọ́n rí lẹ́yìn ọ̀sẹ̀ kẹta tí wọ́n release eré sinimá yìí. Ṣùgbọ́n bí a ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, owó tí wọ́n ti rí lórí sinimá yìí ó ti lé ní ₦400 million tí wọ́n ti rí ní tí wọ́n ti realize Ní orí sinimá Àgẹ̀sìnkólé yìí, King of Thieves. Ẹ wo, mélòó la fẹ́ sọ, mélòó ni a fẹ́ ròyìn nípa eré sinimá Àgẹ̀sìnkólé King of Thieves? Kò ṣeé má wò ní fún ẹnì kọ̀ọ̀kan, pàápàá jùlọ àwọn tí wọ́n bá nífẹ̀ẹ́ ní ẹ̀ka eré orí ìtàgé, ní ẹ̀ka àmúlùdùn. Ohun tó yẹ kí oníkálukú, ohun tó yẹ kí a wò ni. A kí ẹni tí ó wà nídìí eré sinimá yìí tó gbé eré sinimá yìí jáde, ìyẹn Fẹ́mi Adébáyọ̀, àti àwọn tí wọ́n direct fíìmù yìí tó fi mọ́ gbogbo àwọn tí wọ́n kópa nínú eré sinimá yìí. Iṣẹ́ ọpọlọ ni, kódà ó kà sí àrà. Oríṣiríṣi àmì ẹ̀yẹ òun náà dẹ̀ ni wọ́n ti fi orúkọ eré sinimá yìí ni wọ́n ti fi sílẹ̀, ni wọ́n ti nominate gẹ́gẹ́ láti gba àmì ẹ̀yẹ. Èyí tó ó súnmọ́ jùlọ òun náà ni àmì ẹ̀yẹ ti Oscar, ìyẹn Academy Award. Wọ́n fi orúkọ eré sinimá yìí, King of Thieves, wọ́n fi kalẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn tí ó ṣeé ṣe kí ó gbàmì ẹ̀yẹ Oscars, ìyẹn Academy Award, lórí eré sinimá yìí. Ṣùgbọ́n bí nǹkan bá ṣe ń lọ àti bó bá ṣe ń tẹ̀síwájú, a máa gbìyànjú láti rí dájú pé à ń fi tó yín létí níkànnì Otasansan TV. Ẹ ṣé o.